Èèyàn mi nílé, ẹ wò ó, ọ̀rọ̀ ti jáde o. Wọ́n ní wọ́n arrest Alhaji Oríyọmí Hamzat. Ṣóòótọ́ ni àbírọ́? Èmi ò mọ̀ yẹn o. Ẹ wò ó, news kan jáde, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú móhùnmáwòrán, wọ́n ní breaking: Oríyọmí Hamzat has been arrested, details soon. Wàláyì, politics is indeed dirty. Ẹni yìí kọ́kọ́ da ìgboro rú ná, ìgboro kọ́kọ́ lọ, ó kọ́kọ́ dàrú ná, àwọn èèyàn kọ́kọ́ sọ ìsọkúsọ lọ ná. Ẹ Ṣèyí Mákindé ti ṣe kinní kan bóbóbóbó, ọmọ ìgboro ti dàrú lọ ná. Gbogbo details yẹn la máa gbọ́ nu fọ́nrán yìí lórí ọ̀rọ̀ Ìgbòho Òòṣà àti Gani Adams. Ọ̀rọ̀ kan jáde tó ń jà rìnrìn lọ báyìí. In fact, wọ́n tún gbọ́rọ̀ yẹn kalẹ̀ dáadáa báyìí tán tún sọ ọ̀rọ̀ yẹn. Ẹ́ Ìgbòho fi ohùn ránṣẹ́, a máa gbọ́ gbogbo ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nu fọ́nrán yìí. Ẹ má jẹ́ á lọ ibì kankan rárá, ẹ já farabalẹ̀. Ẹ kò ní ìdí ká rush lọ sí anywhere. Bá ṣe wọn fọ́nrán, ẹ já máa fẹ́ràn fídíò yìí, ẹ já máa jù sí gbòòrò ayé, ẹ já subscribe tá a bá ti subscribe. Ẹ wo, lẹ́yìn tá a rí fún ẹ news yẹn, ó ní news mi bá jáde, ló bá ní, "This is Oriyomi Hamzat ṣẹ́rí at his residence. Kindly disregard the reports being circulated on social media claiming that he was arrested. He is currently at his residence and doing well. Stay blessed. Share this to your loved ones." Lẹ́yìn ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí jáde, Alhaji Oríyọmí Hamzat wá sọ ọ̀rọ̀ kan jáde tí Alhaji Oríyọmí Hamzat sọ, táwọn èèyàn wá ń really really emphasize lé lórí, tá a máa lọ wò nísìnyìí ká tó bẹ́ẹ̀ ṣe wàá gbọ́rọ̀ tí olóyè Sunday Igboho àti ọ̀rọ̀ míì tó jáde. Àmọ́ ẹ̀já farabalẹ̀, ọ̀rọ̀ pọ̀ tájọ gbéyẹ̀wò nù fọ́nrán yìí ó. Ẹ̀já farabalẹ̀, ẹ má jẹ́ àárọ̀ sí lọ́bì kankan. Ẹ̀já sáré gbọ́rọ̀ kékeré yìí tí wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sọ lẹ́yìn ìgbà tí a gbọ́ ìròyìn wípé wọ́n ti pé Alhaji Oríyọmí Hamzat òun ò arrest wọn, irọ́ ni o, ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, èso òótọ́ rárá ní ọ̀rọ̀ yìí bá jáde lára àwọn fọ́nrán kan tán ti ṣe síwájú.
Gbogbo ẹ̀yin Oríyọmí Hamzat fan ní Nàìjíríà àti lókè òkun, owó onírú owó aláta àjọsí. Mo dúpẹ́, ṣe o. Kí ni a tún bẹ̀rẹ̀ àgídìgbò sí, a tún tẹ̀síwájú. Ọjọ́ kan lọmọkùnrin kan sunkún débì, ó ní wọ́n pa àbúrò òun sílé Ifẹ̀, ó ní wọ́n sì fẹ́ fọwọ́ lágbàá lójú. Wọ́n á bi léèrè pé ìjà yìí sọ fí àjọjà, ó sì ní sá padà. Ó lóun ò ní sá padà. Àwọn alágbára ni wọ́n pa àbúrò rẹ̀ yìí o, mọ́mi ò ní gbà. Wọ́n bá ti mọ̀ pọ̀ sá padà, mọ̀jẹ̀ ń bẹ̀rẹ̀. Òun ló fa ìjà Timothy of blessed memory. Ìyẹn náà tún fa ká lọ sàbújá lọ́dún 2022 láti lọ rèé káwọ́ pọ̀nyìn rojọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó mọ̀ sí, ó dá mi mọ̀, ó rán mi níṣẹ́, màá sì jẹ́. Gbogbo yín lẹ mọ̀ nípa ìyẹn àti tójú wárí kó tún tó di ọdún 2024 tí kálukú sọdún lé pẹ̀lú àwọn ọmọ wọn. Wọ́n kí wọn happy new year. Wọ́n tó rí Yọmí sí happy new year tiẹ̀ lágòdì. Ẹ wá wo gbogbo à ń lọ ẹ̀wọ̀n, à ń lọ gbogbo ẹ̀ yìí. Èwo ni mo ṣe nítorí àpò ara mi? Èwo ni mo ṣe nítorí ẹbí mi? Èwo ni mo ṣe nítorí greediness? Èwo ni mo ṣe nítorí ojú kòkòrò? I am on a very special assignment tó yí Ọlọ́run ju ènìyàn lọ. Mi ò dẹ̀ ní padà nítorí ọ̀tẹ̀ àti ète ènìyàn. Ọ̀ràn yẹn ni kí n jíṣẹ́ tó ràn mí. Díẹ̀ ni ẹ gbọ́ yìí o, díẹ̀ tí àkókò gbà wá láàyè. Ká tún lè kọ́ ẹ̀kọ́ látara rẹ̀ ni o. I am for humanity. I don't know and I don't want to know. The reasons for all these tribulations is best known to Almighty God. The next stage of my life is known to him. Èèyàn kan kò lè sọ fún mi. Ọlọ́run nìkan ló lè darí ayé mi. Kí ló dé tí wàá sọ pé ẹ̀rín mi pọ̀ jù nígbà tó ràn mí lọ́wọ́ ẹkún nígbà tí mò ń sun ẹkún? Kí ló dé tó ń bínú ìdùnnú mi ìgbà tó bá mi pín nínú ìbànújẹ́ nígbà tó bá tó ní dé? Kí ló dé tí ìlọsíwájú mi ń bà ẹ́ nínú jẹ́? Kò lè fa ìfàsẹ́yìn fún ìwọ. Kí ló dé tó wà nípò kan lónìí tó rò pé bẹ́ẹ̀ ló ṣe bá kú? Tí mo bá sọ díẹ̀ fún mi nínú ọ̀rọ̀ tèmi gan, wọ́gán mọ̀ pé kò yẹ kí n tiẹ̀ súnmọ́ gbèrègbèrè àwọn olóṣèlú rárá. Ó yẹ kí n máa rí ènìyàn sá ni. N bá sọ díẹ̀ fún ẹ nínú ohun tí mo ti dojúkọ, wọ́n fúnra rẹ tó ń rora rẹ pin lẹ́ni, wàá sì dìde pẹ̀lú ìgbàgbọ́ pé wàá ga. Ó yá, sọ̀rọ̀ níbi tó wà yẹn pẹ̀lú ìfọwọ́gbáyà. Ó bá ní àǹfààní láti wá sórí social media, wò mí kó tó sọ. Mo fẹ́ kójú rẹ kó máa wo tèmi kó wá sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Jọ̀ọ́, máa bọ̀, máa bọ̀ lórí social media, jẹ́ kójú wa ṣe mẹ́rin. Tó bá ti débẹ̀, kó wá wojú mi.
Kó wá sọ gbólóhùn yìí pé màá débẹ̀, màá débi ògo mi. Ó yá, wò mí báyìí, kó sọ pé, kó wá fọwọ́ gbáyà, ọwọ́ ọ̀tún rẹ fi gbáyà, sọ pé màá débi ògo mi, màá débẹ̀. Ilẹ̀ ẹlẹ̀ ni mo wà. Ọ̀kan tó kàn wá ni pé mi ò wọnú ilẹ̀, orí ilẹ̀ ni mo wà. Mi ò kì í sọmọ orí ẹní. Ẹ ò lè fẹ́ ní júwe mi débi pé wàá fi bẹ́ẹ̀dì júwe mi. Mi kì í sọmọ àtàpátá dìde, ọmọ àtẹrọ̀fọ̀ dìde ni mí. Tí Oríyọmí bá lè dàbá ilé ní èmi lágbájá, màá débi ògo mi. Wọ́n wá sọ bẹ́ẹ̀ f'Oríyọmí pé Oríyọmí, wàá débẹ̀. Mọ́tò tẹ́rí yẹn, gbà tí mo jáde lẹ́wọ̀n, tí mo fẹ́ wọnú mọ́tò, tí mo fẹ́ mọ̀ bọ̀ lẹ́nu. Àwọn tí mo tọ́jú wa lẹ́wọ̀n, àwọn ni wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Sọ fún mi pé Oríyọmí, wàá débẹ̀. Sọ tèmi náà. Orí àpẹẹrẹ ńlá ni alẹ́ yìí, àṣẹ nítorí ògo ni. Ọlọ́run a máa gbé èèyàn ṣubú, ó wá gbabẹ̀ gbé èèyàn dìde lókè tí ìran èèyàn ò dé rí. O lè máa sunkún lọ́wọ́ lálẹ́ yìí o. Gbogbo ètò yìí lè korò létí rẹ o. Ó lè má nítumọ̀ sí ẹ o. Ṣùgbọ́n jẹ́ kí èmi fi gbogbo ẹnu sọ fún ẹ pé tó o bá ń gbọ́ mi lálẹ́ yìí tó o dẹ̀ nígbàgbọ́, tó bá yẹ pé ò ń gbọ́ mi lálẹ́ yìí tó o nígbàgbọ́. Number one ni pé mi ò ní o mówó àdúrà wá, mi ò dẹ̀ ní ìdá mẹ́wàá tí màá gbà lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ pé ò ń gbọ́ mi lálẹ́ yìí tó o nígbàgbọ́, tó bá jẹ́ pé kì í ṣe nǹkan kan lórí Yọmí farati tó sọ́dà báyìí inú ayé, tó bá jẹ́ pé Ọlọ́run mi nìkan mo farati tí ní nǹkan kan jọ Ọlọ́run lọ, tígbàgbọ́ mi nínú rẹ̀ ò dẹ̀gbọ̀n títí tí mo fi débi tí mo dé yìí, èmi nígbàgbọ́ pé kò lè bàjẹ́ torọ́ Ọlọ́run ló tó, kò lè dàwó torọ́ Ọlọ́run ló kọ́. Wọn náà wàá fi ti point of connection pẹ̀lú Ọlọ́run rẹ̀. Ọlọ́run tó o bá lè ṣe léyìí fún ọmọ oko, wàláì ọmọ oko ni mí. Oko, ah, ẹ bẹ́ẹ̀ tẹ̀lé mi lóko wájú ni. Abúlé wa tún kéré débi pé mọ́tò tá a gbé lọ ò tún gbàbẹ̀, a tún tò sẹ́sẹ̀ títì. Òrùlé mélòó lọ́wọ́ àlè wa báyìí? Márùn àbí? Ọmọ yẹ ẹ̀gbọ́n sikélébé ó ní márùn ni ọmọ yẹ. Òrùlé márùn péré ló wà lábúlé wa. Tó bá ṣe pé ọmọ kéèyàn wà lù ńlá, abúlé ńlá ní mọ̀ jẹ́ èèyàn yáre ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńlá ńlá tẹ̀ ń wò láwùjọ lénìí, ẹ lọ rèé béèrè pé bó wọ́n ti ṣẹ̀ wá, bó wọ́n ti jáde. Kódà inú wọn, oko ẹlòmíì ó ti tú tí ò sábúlé ń bẹ̀ mọ́, tí ò sí tó yẹ pé ilẹ̀ wọn ti kò sí, wọn ò mọ sàárè àwọn míì mọ́ bẹ́ẹ̀ bí tí wọ́n ti jáde. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n yáre láwùjọ. Gbogbo ohun tó ń wò tó lè tó ń rò pé ó lè mọ̀ tí ì jẹ́ kó o débi tó ń lọ yẹn, kò sínú tọ́lọ́run wò. Gbogbo ohun tó ń wò gẹ́gẹ́ bí obstacle yẹn kò sí níwájú Ọlọ́run, iwájú èèyàn ló wà o. Torí your level of education kò sọ fún ẹ kó o mọ̀ ju ibi tó wà lónìí lọ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, level education ẹ tí ò tó nǹkan yẹn kò ní kó o mọ̀ ju ibi tó wà lónìí lọ. Mo ti rí ẹni tó yẹ pé school cert ló ní, secondary school certificate ló ní, ó sì gba graduate síṣẹ́ ọ̀gbọ́rí. Ó pọ̀ gan-an náà. Ọlọ́run, wọ́n fa gbogbo ẹ tí ń gbọ́ mi lálẹ́ ilé ọ lọ́wọ́. Wọ́n nígbàgbọ́ nínú rẹ̀, wọ́n mọ̀ pé ìwọ ló lè ṣe é. Ọlọ́run, bá mi gbé wọn kúrò ńkọ̀kọ̀, bá mi gbé wọn sí gbangba, bá mi tú wọn kúrò nínú ìgbèkùn, bá mi fún wọn ní àlàáfíà, bá mi tú wọn kúrò ní àtìmọ́ àtìmọ́, bá mi fi wọ́n sínú òmìnira. Mo gbàdúrà fún òmìnira àlàáfíà fún yín, ẹ̀yin tẹ́ ẹ wà nínú ìgbèkùn àìsàn. Mo gbàdúrà fún financial freedom, òmìnira níná lílò, jíjẹ múmu nírọ̀rùn, mo gbàdúrà rẹ̀ fún yín. Mo gbàdúrà fún spiritual freedom, mo gbàdúrà rẹ̀ fún yín. Òmìnira dídá Ọlọ́run mọ̀ wípé òun ló lè so ohun gbogbo, mo gbàdúrà rẹ̀ fún yín. Ẹ̀yin náà máa ṣàdúrà fẹ́mi náà o, nítorí pé oyè mi àti yín. Lọ́jọ́ tí iléeṣẹ́ mi tẹ́lẹ̀ sálẹ́sílẹ̀, ọjọ́ tó ń jóná òun lẹ́rìí yẹn, àwọn èrò lẹ́rìí yẹn tí wọ́n lọ rẹ́rẹ́rẹ́, wọn ò ṣe yẹ̀yẹ́, wọn ò wá wòran o, ìgbìyànjú ni o. Ọ̀yọ́ State Fire Service, wọ́n ṣe bẹ́bẹ́ ńjọ́ náà. Federal Fire Service, àwọn náà ṣe bẹ́bẹ́ ńjọ́ náà. Ẹ fọkàn balẹ̀, God is in control, òun ló sì ní kápá ohun gbogbo. Ẹ má bẹ̀rù ènìyàn, ẹ má bẹ̀rù àgàbàgebè wọn, ẹ má bẹ̀rù agbára tí ń bẹ lọ́wọ́ wọn. Ọ̀lẹ lásán léèyàn, Ọlọ́run lálágbára. Ẹ má bẹ̀rù owó tí ń bẹ lọ́wọ́ wọn, ẹ má bẹ̀rù ìwà burúkú tí ń bẹ lọ́wọ́ wọn, ẹ má bẹ̀rù ìwà ọ̀dájú tí ń bẹ lọ́wọ́ ènìyàn. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run tó ní ènìyàn àti gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó lè pàṣẹ bó ṣe fẹ́ kí nǹkan rí, yóò dẹ̀ pàṣẹ ayọ̀ nínú ayé wa.
Tọ́ èèyàn mi nílé, òun náà lẹ ti gbọ́ yẹn. Kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí? Ẹ wo, òṣèlú is a dirty game, of course, bẹ́ẹ̀ náà ni, but then náà, ẹni tó bá mọwọ́ wẹ̀, tó bá mọ nǹkan tó yẹ kó ṣe, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí. Mo sure wípé Alhaji Oríyọmí Hamzat ti ṣe nǹkan tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ ti súnmọ́ àwọn tó yẹ kán súnmọ́. Mímì kan ò lè mì wọ́n, irọ́, kò possible, mímì kan kò lè mì wọ́n. Ntẹ́mi mọ̀ nìyẹn. So ẹ já wa lọ gbọ́rọ̀ ti Olóyè Sunday Igboho ṣe rí lórí ọ̀rọ̀ ti tọ̀yọ́ yìí, orí ọ̀rọ̀ kidnapping and the likes yìí tó ti fẹ́ dájà lẹ̀ láàrin Gani Adams àti Olóyè Sunday Igboho. Kò yẹ kó jẹ́ nǹkan tó máa dájà lẹ̀ rárá, nítorí pé, I mean, ààbò ilẹ̀ Yorùbá gangan òun ni ó yẹ kó múmú láyà wa. Àbí bó ni kò bó la bó ni bẹ́ẹ̀ mi ṣe rí nu o, ààbò ilẹ̀ Yorùbá, ààbò, like ká ensure wípé security yẹn òun gangan la gbájúmọ́. So bá a ṣe ń bára wa jà òun gan, èmi ò mọ̀. Ó yẹ kí ẹ wo, ẹ já gbọ́rọ̀ kan Tí bàbá Èkìtì tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí, mò ń bọ̀ náà jàre, mi ò tí ì dé.
Wa tí gbogbo wa ní kó máa gbọ́dọ̀ bàjẹ́, ó dọ̀wọ́ yín, torí kò sí ibòmíràn tí a lè lọ, tí a lè lọ. Àjò lè dàbí ilé, bí ilé o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá, gbé kémi gbé, ẹ jẹ́ ká jọ gbé, gbé kémi gbé, ẹ tún bá mi gbé, gbé kémi gbé. Ọmọ Odùduwà ni mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí tọkàntara, ọmọ Odùduwà ni mí tọkàn tí gbogbo ara. Ẹ̀yin ń kọ́? Ọmọ Odùduwà ni wá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ Odù tó dá ìwà, ẹ̀yin ọmọ Odù tá ìbínú dá, wípé ẹ kú ọjọ́ gbogbo, ẹ kú rògbòdìyàn lù, ẹ kú bílù ṣe rí lọ́tùn lósì, ẹ kú akitiyan, ẹ kú ọmọnìyàn ṣe. Mo kí gbogbo ẹgbẹ́ látòrí ẹgbẹ́ ọdẹ tí ń bẹ kí ẹgbẹ́kẹ́gbẹ́ tó wà, Association of Hunter. Mo kí gbogbo yín pé ẹ ó ṣògùn ikú ẹran ààyè ọmọ ènìyàn. Ọdẹ ọmọ tí òkú yọmọ rùkú ẹran wálé ni òun àní rùkú ọdẹ láti òkú wálé o. Mo kí gbogbo yín o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìṣọ̀kan pé ẹ kú ojúmọ́ lé yín o pé
Ẹ máa bá mi like, ẹ máa bá mi love ẹ. Bẹ́ẹ̀ tẹ́ ẹ fáwa ní gift, ẹ ṣáà máa bá mi like, ẹ máa bá mi love ẹ.
Odùduwà yóò bá wa ṣe. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátápátá nínú ẹgbẹ́ Ọ̀túnba Ganiu Adams Ige Àdùbí wípé Oòduà ni mí o tọkàntọkàn. Ẹ̀yin ń kọ́? Oòduà ni wá, àdúrà wọ́n gbà. Mo kí ẹ kú gbìyànjú, gbogbo ẹ̀yin ọmọ OPC tẹ́ ń jáde lọ́tùn lósì nípasẹ̀ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá, tí agbójú agan sí ọmọ Adéyẹmọ, tí ọmọ Odùduwà rí ọmọ Adéyẹmọ ní ọ̀tá, tí ẹ ti gbàgbé ìbúra àná nígbà tá a máa búra, nígbà tí OPC ń jẹ́ OPC. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jáde wáyé, ọmọ gànfẹ́ lẹ̀ ń ṣe, hooligans táòtù ní báàgì lẹ̀ ń já lóṣòdì ní Mushin, olè lẹ̀ ń já, ẹ̀yin ọmọ rádaràdà òfò yìí. Tẹ wá ń jáde nísìnyí, tẹ ń bẹnu tẹ̀ǹbẹ̀lẹ̀ lu Adéyẹmọ. Adéyẹmọ kọ́ lẹ̀ ń bá jà o. Àwa tá a ṣiṣẹ́ fún Ọ̀túnba Gani Adams Oòduà ńlẹ̀ ń bá jà. Àwa tá à ń bẹ́ pẹ̀lú gbogbo lẹ̀ ń bá jà. Mo sì rẹ gbogbo ẹ̀yin ọmọ Ọ̀túnba Gani Adams tí ọpọlọ yín bá pé, tẹ mọ tẹ ń ṣe, pé kẹ́ ẹ bójú wẹ̀yìn wò, kẹ́ ẹ rántí ìgbà tá a bẹ̀rẹ̀ àwa pẹ̀lú Frederick Fáṣẹ̀hùn. Ẹ má jẹ́ àgbàgbé pé sábàbí Ọ̀túnba Gani Adams ń ló sọ ẹgbẹ́ Frederick Fáṣẹ̀hùn, ló sọ di òkùnkùn tí wọ́n fi gbọ́ Frederick Fáṣẹ̀hùn ẹgbẹ́ OPC mọ́.
Tẹ́ gbọ́.
Lénìí, ọpọlọ yín tó bá pé, tí ọpọlọ yín ò bá lọ, tó bá jẹ́ correct student láti ìgbà ìwáṣẹ̀ tó OPC ti bẹ̀rẹ̀, tó jẹ́ legit, tí ì ṣe pé ìkànnù yín àbí gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń jáde tó jẹ́ pé ọmọ ta ní ọmọ gáràjì ní ìwàkiwà lẹ wù, tá a mú yín, tá a discipline yín, tá a wá òpó ọmọ Yorùbá ní ẹ lè padà wúlò lọ́la, tá a fi dà ìmọ̀mọ́ tọ́, tá a sì búra fún yín. Ẹ̀yin ọ̀nà lẹ wá jáde, ẹ̀yin ní kàńdá àná tẹ wá jáde lónìí tẹ́ ń bú ọmọ Adéyẹmọ. Sọmọ Adéyẹmọ lẹ ń bú o. Àwọn sànkó sànkó nínú ẹgbẹ́ Ọ̀túnba Gani Adams ti ń bẹ́ pẹ̀lú ọmọ Adéyẹmọ, àwọn lẹ̀ ń bú. Àwọn òde níbòmíì tá à ń lọ torí ti àti lótìtọ́ nù. Torí arántí pé kì í ṣe Ọ̀túnba Gani Adams la búra fún, arántí pé Odùduwà la búra fún nígbà tí OPC ń jẹ́ OPC. Níbo lẹ́yìn wà láyé bàbá gòdògòdó, láyé master, láyé Bọ́sìgè, láyé bàbá Kàpí?
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Níbo lẹ wà láyé Olúmídé?
Ṣé ń gbọ́?
Láyé Síwọ́kú Ọmọ́táyọ̀ Adébísí ní gbogbo Àlímọ̀ṣọ́?
Ṣé ń gbọ́?
Níbo gbogbo ẹ̀yin wà láyé ẹrù pọ̀ local government tí ẹrù pọ̀ tó jẹ́ coordinator ní Ìsàgá Kùtì Àjùwọ̀n?
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn bàbá bẹ́ẹ̀, bàbá àwọn bàbá ẹ bọ́ra lágbàdo ní Ṣàngó, níbo ni gbogbo wọn wà? Ẹ̀tọ́ wo ló fi ṣiṣẹ́ fún wọn?
Ṣé ẹ rí pé orúkọ Gani ò jáde ńbẹ̀?
Sínú ìlànà ìkìlọ̀ Ọ̀túnba Gani Adams ṣe, tẹ́ ẹ wá fọ́n sí tàbí iná wẹ́dà, tẹ́ ń bú Adéyẹmọ lẹ́nìí, tẹ́ ń pé ọmọ ṣe oore wo nípa OPC ṣe fún àwa tá a jìyà, tá a jì sẹ́nu OPC, àwa tá a fẹ̀mí ara wa lélẹ̀, àwa inbox. Ẹni tó bá yé ló yé o. Àwa mọ iye àwa inbox. Inbox yẹn ó ti yé ẹ̀yin tẹ́ bá jẹ́ student.
Fẹ́ wà legit ní OPC. Àwa ṣiṣẹ́ o, àṣiṣẹ́ àṣẹ Ọ̀túnba Gani Adams ni àdẹ̀jẹ́ kọ́ bọ́ ìrì níbẹ̀.
Hey, alánìkànjẹ ni.
Àwa sì ṣàdéhùn fún Odùduwà pé Odùduwà la búra fún. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde nísìnyí, èyí sọ Odùduwà lẹ búra fún. Gani Ọ̀túnba lẹ búra fún.
Ó tán.
Ẹni bá dẹ̀ búra fún Ọ̀túnba Gani Adams ló máa máa sọ̀rọ̀ against tí wọ́n bá ń ṣe tó bá fẹ́ fọ́ lé Oòduà.
Ó tán.
Mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ pé tí yín wálé. Kò sí nǹkan kan tí OPC ṣe fún bá Olúmídé ìsà lọ́nà pápá ń bẹ̀ yẹn, ibẹ̀ la ṣe òkú ẹ̀gbọ́n Olúmídé sí. Kò sẹ́ni kankan tó béèrè nǹkan kan mọ́ lẹ́yìn ìgbà náà. Ọ̀gá mi, bàbá Kàfídà lágbàdo crossing, lágbàdo òkè. Oòduà yìí tí gbogbo wa.
Ìyẹn náà tó. Ṣé ẹ gbọ́rọ̀?
Oyo State, only coalition with
Ẹ fi wọ pásítọ̀ yìí náà. Ṣé ẹ ti gbọ́rọ̀? Ṣé ẹ gbọ́n tí pásítọ̀ yẹn sọ? Lára àwọn ọmọ gànfẹ́, mo fẹ́ ṣó fídíò lára àwọn ọmọ àwọn táùtù tó máa ń já báàgì lóṣòdì. Lára wọn rèé, òun rèé. Ṣe ẹ̀dá ilé mọ̀?
Káàárọ̀, káàárọ̀.
Ṣe rí báàgì ló ń já lóṣòdì lára àwọn táùtù, àwọn ọmọ ta? Ṣe rí? Ṣe rí?
Lórí ọ̀rọ̀ insecurity tó ń lọ nílùú Káàárọ̀ Òjìrè.
Ṣe rí pé ọ̀rọ̀ kan ò dá lẹ́nu ẹ̀, wọ́n ń kọ́ fún ni.
Káàárọ̀ Òjìrè, kí pé kẹ́kùlé gbọ́ kó sọ fún toko, káàdùn gbọ́ kó sọ fún òde. Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lóògùn ọ̀fẹ́ o.
Ṣe rí pé wọ́n eléyìí ti ponú, ó ti pò.
Láti gbógun ti ìwà àbàjẹ́, láti gbógun ti gbogbo àwọn ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀ ní ìlú Káàárọ̀ Òjìrè. Ṣùgbọ́n gbogbo àwọn tí tó jẹ́ gómìnà wa ní ilẹ̀ Yorùbá tí wọ́n kọ ìwé sí pé kí wọ́n ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti ṣe ìmọ́tótó àti gbogbo láti ṣe ìmọ́tótó nínú gbogbo inú igbó wa àti ní gbogbo agbègbè ilẹ̀ Yorùbá, wípé kí àwọn ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn agbófinró lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo àwọn security agencies wa tó wà nínú Nàìjíríà, which is registered and which is constitutionalized, ti pé kí láti jọ ṣe iṣẹ́ àwọn tí constitution Nàìjíríà tó gbà láàyè.
Ẹ jọ̀ọ́, bó lẹ ṣe rọ̀rọ̀ bọ̀ yìí sí?
Iléeṣẹ́
Ṣé lè wà normal? Ẹ má bá mi kọ sí comment section.
Ìtàjọ Ogun òfurufú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ń gbọ́?
Àjọ DSS wà ń bẹ̀ pẹ̀lú àjọ NDDC. Ìbà Gani Adams, wọ́n ń béèrè fún àṣẹ láti ọ̀dọ̀ ìjọba federal government, state government àti àjọ lọ́balọ́ba pátápátá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ṣe wá láàánú láti bí ọdún 7, ọdún bíi 5 sẹ́yìn tí Ìbà Gani Adams ti ń kọ ìwé láti ṣe iṣẹ́ tí Elédùà gbélé wọn lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo àwọn governors wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn ní chief security officer state kankan, wọ́n kọ tí ọ̀gbọ́n sí lẹ́tà tí Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, tí wọ́n kọ sí wọn. Wọ́n dẹ̀ ṣe kọ lẹ́tà sí àwọn governors yìí náà send reminder. Wọ́n ń send reminders wọn ni wọ́n copy àwọn ọba lọ́ba, àwọn lọ́balọ́ba, àwọn bíi bàbá wa Onírìṣà, àwọn bàbá wa Láàfin, bàbá wa Láké of Ilẹ̀ Ẹ̀gbá, bàbá wa tó wá láti
Ó ẹ ti lulẹ̀. Ṣe gbọ́? Kò tún dárúkọ wọn. Ẹ ti ní pé lóòótọ́ thug lélẹ́yìí, kò dárúkọ àwọn ọba yẹn mọ̀. Ṣe ń gbọ́? Frustration ni. Frustration ni. Ẹ wojú ẹ dáadáa, ẹ rí i pé frustration yẹn wà ń bẹ̀.
Àwọn governors wa tí wọ́n kọ, tí wọ́n copy àwọn náà.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn ọba ńlá ńlá jàǹkànjàǹkàn ńlẹ̀ Yorùbá, gbogbo wọn náà wọ àwé ẹ̀ sí. Ṣùgbọ́n ìjọba ò fún wọn láyè, ìjọba ò dá wọn lóhùn, ìjọba kọ tí ọgbọ́n ẹ̀ sí ọ̀rọ̀ insecurity. Ìyẹn ò dẹ̀ ń ṣe wàhálà. Wọ́n sọ pé ọmọ tó bá ṣe pa
Ṣé gbọ́? Àwọn ọmọ Yorùbá lọmọ tó bá ṣe pa.
Lójú ni pé ọmọ àtọkọ wa balẹ̀ kan, wa balẹ̀ jẹ́ kan tó ń pè rẹ̀ ní Sunday Ìgbòho, ó bọ́ síta, ó kó àwọn bloggers bọ́ síta kó máa bú Ìbà Gani Adams.
Ṣé gbọ́? Ṣé ń gbọ́?
Kó máa sọ yẹn, kó máa bú wọn, kó máa pè wọ́n lórúkọ burúkú. Ẹ wá gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá ní tilé tóko lẹ́yìn odi, Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, lógun ọ̀fẹ́ o, wọn ò ní ṣe, wọn ò ní jáde láti lọ ṣèkọlù.
We don't need him. We did not need her.
Wọ́n gba approval.
We did not need her.
Láti ọ̀dọ̀ àwọn ìjọ.
A nílò ìyá yín, Ganiyu Adamu. Ẹ ti máa dààmú pọ̀ ni.
Wọ́n ṣe ti ààrẹ Abíọ́lá tí bàbá fi lọ rí ẹ̀wọ̀n yìí, tí bàbá fi kú sínú ẹ̀wọ̀n.
Ṣé ń gbọ́?
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ ní àsìkò ayé Ìbà Gani Abiodun Ige Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Wọ́n sọ pé kí àwọn ọmọ Yorùbá kí a máa ti alágbára wa pa.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ pé kí àwọn ọmọ Yorùbá ká máa dẹ̀yìn lẹ́yìn alágbára wa.
Ṣé gbọ́?
Ẹ ṣe láìsí approval Ìbà Gani Adams, OPC wọn ò jáde láti ṣiṣẹ́ kankan. Ẹ fún wa lábẹ́ fún Ìbà Gani Adams l'approval, kẹ́ ẹ wá wo nǹkan tí Elédùà fẹ́ ti gbà tí ọwọ́ Ìbà Gani Adams ṣe Security nílẹ̀ Yorùbá títẹnukọ́ àgbà kòròfo àgbà òun ló máa ń pariwo.
Ẹ̀yin tọ́ọ̀gì.
Ìtọ́ba lóminú kò kí pariwo. Results la need, kò ń ṣariwo, kò ń ṣe trending lórí social media. So ìwọ náà, Ìgbòho, fẹnu wúgẹ̀tì, fẹnu gbalẹ́sùn arógbògbò jẹ́, torí kò sí nǹkan tó wọlé tí wọ́n gan lè.
Ìrònú ìkòkò ló máa pa jáde, ìrònú Sunday Igboho ló máa pa wọ́n.
Ọ̀rọ̀ náà lẹ gbọ́, èèyàn mi nílé. Kí nìkan tẹ̀yìn rò ṣe rí? Èmi ò ṣe rò pé kí ìjà kan kọ́kọ́ wá láàrin wọn. Gbogbo bọ́n ṣe pé Gani Adams ní Mrs Gani Adams kìíní kan yẹn, me, I don't really want that to even happen in the first place, because gbogbo a mọ̀ pé goal kan ni gbogbo wa ń jà fún, and everybody is, I mean, knows that Olóyè Sunday Igboho ń ṣiṣẹ́ tiwọn. Gani Adams, people don't like him. Like that's just the truth. Like, I'm being sincere now. People don't like him, and I don't know the reason why people don't like him. And ẹ̀yin èèyàn tẹ́ wà nílé, tẹ́ a jọ ń wo fọ́nrán náà lẹ́ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀jẹ̀ ká mọ̀ kí ló dé táwọn èèyàn fi like Gani Adams. Nǹkan tó ṣẹlẹ̀, kí ló dé? Ẹ já mọ̀ lábala àríwísí, nítorí èmi ò fẹ́ sọ wípé nǹkan báyìí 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 báyìí. Èmi mo ní láti wà in between. Ẹ gbádùn mi bí mo ti ṣe rí tí mo sọ mind tèmi, tí mo fẹ́, tí mo support èèyàn kan náà, bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Ah, as a presenter, you suppose not to do that. Àwọn tó jẹ́ viewers, àwọn ló yẹ kó share opinion. Kò yẹ kí ó yẹ pé wọ́n gangan ni wàá máa ṣe kíní kan." Kí la fẹ́ ṣe báyìí ní ìsìngbà tá a tún wá side anybody, tá a tún wà in between? Àwọn kan tún sọ wípé you have to stand your ground, you have to. Oh, I am standing my ground now. This is me now. Me, I will not support nor against anybody. Èmi kàn fẹ́ mọ view wa ni, kájọ kọ́gbọ́n papọ̀ ni. Èmi tẹ́mi bá ti rí news kan, tí n bá ti rí update kan, èmi ó gbé wá sétí ìgbọ́ yín. Àdẹ̀jọ nà ń bẹ́ àjọ wò sọ̀rọ̀ yìí, ó lọ báyìí, sóòótọ́ ni àbí báwo ni ọ̀rọ̀ ti Gani Adams ṣe jẹ́ àti tolóyè Sunday Ìgbòho? Ẹ gbádùn mi bí pé olóyè Sunday Ìgbòho wá ṣiṣẹ́ òun, irọ́ ni. Nǹkan tó ṣe é fojú rí ni. A mọ̀ pé olóyè Sunday Ìgbòho ń ṣiṣẹ́ títí wọn fún ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣe ohun tí wọ́n lè mọ̀ tán lè ṣe. Gani Adams, ṣé wọ́n ṣiṣẹ́? Well, based on what we are seeing, or maybe based on what is on the social media, a lè sọ pé a ti rí iṣẹ́ yẹn like that like that, but I believe that he is also working lábẹ́nú tá a bá fẹ́ mú lórí ọ̀rọ̀ ti social media. Ẹ gbádùn mi bí lórí ọ̀rọ̀ tá a lè fojú rí wa wá rí tó jẹ́ pé social media ni. So, but sáwọn méjèèjì ò wá ṣiṣẹ́ ni? Wọ́n ṣiṣẹ́. Kò sẹ́ni tí ò ṣiṣẹ́ náà àwọn méjèèjì. Ẹ gbádùn mi bí kò yẹ kó jẹ́ òun ni ó fa ìjà. Kò yẹ kí ìjà wáyé láàrin àwọn lion méjì yìí. So ìyẹn tó ṣe kókó gan ni pé ààbò ilẹ̀ Yorùbá òun gangan ni ẹ jẹ́ ká gbájúmọ́. Gbogbo ohun tó bá ń jẹ́ ìjà láàrin àwọn méjèèjì kó dópin. Tó bá yẹ pé àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n lè dá dúró tí wọ́n kàn dá dúró. OPC tán bá lè dá dúró tí wọ́n kàn dá dúró. Irú Ẹkùn, wọ́n lè dá dúró tí wọ́n kàn dá dúró. Kó ní kálukú máa ṣe títí rẹ̀ títí ẹ̀ fúnra rẹ̀, láì ní ẹnì kankan lára, láì sọ pé eléyìí ṣe ṣe báyìí, eléyìí ò ṣe ṣe báyìí, wọ́n ṣe ń ṣe báyìí. Ẹ gbádùn mi bí just for one go ni. Bí police ò ṣe disturb sójà, òun náà ni ò jẹ́ yẹ kán disturb ara wọn rárá rárá. Kó ní kálukú máa ṣiṣẹ́ tiwọn bí wọ́n ṣe mọ̀. Tó bá dẹ̀ gba pé kán ṣiṣẹ́ papọ̀ nígbà tí iṣẹ́ bá dé, pé kán ṣiṣẹ́ papọ̀, kán jọ ṣiṣẹ́ papọ̀ láì ṣe pé bóyá ó máa fàjà, bóyá pé ká sọ pé ẹnìkan ló jẹ ẹnìkan lọ ẹnìkan. Ẹ má jẹ́ ká ṣe irú nǹkan báwọn. Ẹ ààbò ilẹ̀ Yorùbá gangan ni jẹ́ ká gbájúmọ́.
Tó dẹ̀ jẹ́ pé òun gangan náà là ń gbájúmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí bẹ́ẹ̀ bó wà ní èmi kàn ní irú ọmọdé tèmi lèmi mọ̀ fi sọ̀rọ̀. Ẹ bá ń lo abala rẹ̀ wí sí, ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ́yìn náà rò lórí ẹ. Ẹ wo ire láàmú rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.